Tukù dédé wòye níbi tẹ́tí láǹfààní láti wò ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wò pé àwọn ọ̀rọ̀ tó ti ń lọ lọ́tùn lósìn ni àwọn ọ̀rọ̀ tó kan ẹ̀yin, tó kan èmi, tó kan gbogbo alápapọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé mo ṣe máa ń sọ, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà agán ni o, kò ṣeé gbé bẹ́ẹ̀ ní gangan. Bóun tó bá sì ń rìn lókè ò bá tí ì dáwọ́ dúró, ìtò ń kán gbáyà náà ó ṣe bẹ́ẹ̀ kò ní dáwọ́ dúró. Ó yá o, ẹ tún já tún ṣe bẹ́ẹ̀ ká tún wò ó. Ọlọ́rọ̀ ń ṣe bẹ́ẹ̀, ó ń rúgbó bọ̀ o, torí pé egbìyàn tẹ̀ ní bá a ṣe ń pàkọ́ báyìí nìkan tún ṣe bẹ́ẹ̀ ló tún ń rúwé. Ẹ̀yìn àwọn aráalé wò pé kí ló ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọ̀rọ̀ èmi ò gbà tiẹ̀, ìwọ ò gbà tèmi tó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń wáyé láàrin gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara, àti ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers tó sì jẹ́ alákòóso fún olúìlú wa lọ́wọ́ tàwa, ìyẹn Barrister Nyesom Wike. Ọ̀rọ̀ yìí mà tún ṣe bẹ́ẹ̀, ó tún gbọ̀nà míì yọ. Bẹ́ẹ̀ ni nígbà tó jẹ́ pé lọ́sẹ̀ tó kọjá, nígbà tí Nyesom Wike ń ṣe àwọn àbẹ̀wò sí àwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Rivers pé ẹ ṣeun, ẹ kú àdúró tí o lọ́tùn lósìn, níbẹ̀ ni bàbá yìí ti sọ ọ̀rọ̀ kan wípé lásìkò tí àwọn wà yìí o, àwọn kábàámọ̀ pé àwọn ṣe àtìlẹ́yìn fún gómìnà Fubara láti jáwé olúborí gómìnà ní ètò ìdìbò ọdún 2023, pé lásìkò táwọn sì wá wà yìí, àwọn ti ojú alákàn àwọn báyìí ń ṣó orí ni. Bẹ́ẹ̀ ni wọ́n sì ní ó bọ̀ bọ̀ báyìí, wọ́n láwọn àwọn kan láwọn dẹ̀dí lọ́wọ́ táwọn wà yìí, àwọn mójútó fún ara àwọn ni. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí ló ti ń lọ lọ́tùn lósìn tí bàbá yìí sì wá sọ pé ọ̀ kí gómìnà Fubara má rò pé òun ní ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ náà nínú ẹgbẹ́ òṣèlú APC o, torí pé àwọn ṣe kí ni làwọn sì ní ọ̀rọ̀ táwọn lè ṣe, àwọn sì ṣe kí ni, àwọn sì ní agbára, wọ́n wà ní control. Wọ́n ní kété tí ọ̀rọ̀ yìí jáde ní ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn All Progressives Congress lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Sẹ́nitọ̀ Ajíbọ́lá Basiru, bàbá ìbá ṣe kí ni, bàbá ìbá fèsì sí pé ìyẹ́ ìwé Wike èé ti ṣe tiẹ̀ pẹ̀lú òṣèlú ìpínlẹ̀ Rivers lásìkò tá a sì wáyé o, tó bá mọ̀ wípé ìwọ ò ṣetán láti gbájúmọ́ iṣẹ́ tá a gbé fún ẹ gẹ́gẹ́ bí alákòóso fún olúùlú wa, kọ̀wé kó o fipò rẹ sílẹ̀ kó o sì lọ jókòó ti òṣèlú ìpínlẹ̀ Rivers. Wọ́n ní kété tí ọ̀rọ̀ yìí tún jáde láti ẹnu Sẹ́nitọ̀ Ajíbọ́lá Basiru ní Wike tún fèsì sí pé Sẹ́nitọ̀ Ajíbọ́lá Basiru, gbogbo ohun tẹ́ ẹ̀ ń jẹ bí àǹfààní, tẹ́ ẹ̀ ń ṣe mùdùnmúdùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, iṣẹ́ àwa kan mà ní. Àsìkò tá a sì wà yìí o, má dá sí òṣèlú ìpínlẹ̀ Rivers o. Ọ ní ọ̀rọ̀ yìí ló ti wá lọ lọ́tùn lósì tó ní kálukú ti ń sọ àríwòye ẹ̀ pé àwọn kan tiẹ̀ sọ pé àsìkò tí alákòóso yóò ṣe kíni, yóò tẹ́ ń tẹ́ bọ̀, àsìkò òun náà lásùmọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ sì sọ wípé Sẹ́nitọ̀ Bashiru láti bo síbo igi mú ṣe bẹ́ẹ̀ ó jìnnà sórí, kò ń ṣe bí alákòóso Wike ni kò máa bá sọ̀rọ̀ báwọn. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ tún wá ní láríwòye wípé ó fẹ́ẹ́ lè jẹ́ pé PDAPC ni alákòóso náà ń ṣe, torí alákòóso ò ṣe bẹ́ẹ̀ kó sí nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́ tá a wà yìí. Kí ni ká ti pè é sí? Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ wá ní lérò pé àìsí ńlé ológìnní ilé di ilé èkúté, pé táàrẹ ó bá fi ṣe kíni, tó bá fi tàyọ̀ dé, gbogbo ẹ̀ yóò ṣe kíni, yóò ní àlàáfíà. Ọ̀rọ̀ yìí àti àwọn míì tó ti ń lọ lọ́tùn lósìn, sẹ́yìn tiẹ̀ wò pé ìgbésẹ̀ tí alákòóso yìí gbé yìí tó ti ń pọ̀ jù? Yorùbá sì bọ̀, wọ́n ní bàbá bá ró pọlápọlá, ó ṣetán láti ṣe kíni, ṣetán láti ya ni ò ṣé kò ṣe bẹ́ẹ̀ lọ̀rọ̀ alákòóso ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ tó ń àbí kíni ojú ìwòye tí lórí àwọn ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ n gbọ́ nǹkan tẹ́yìn rò lábala àbẹ̀wò sí. Kò tún ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tèmi àti àti máa láǹfààní láti pàdé. Eré àti àìkú ní ọ̀dọ̀dọ̀ nìkankan wa ó dàbọ̀.